Hello, hi everyone. Welcome to CrossBloggers TV. Please don't forget to subscribe, like, and share. Drop a comment down below. Ẹ̀yin tèmi, happy Sunday, ṣàlàfíà ní, ṣe dáadáa ni. Gbogbo ala mọ̀ bí pé íńtánẹ́ẹ̀tì ń hot báyìí, ó gbóná fẹlifẹli, mi gan fọ́, orí mi fọ́ká síbẹ̀, gbẹ fọ́ká síbẹ̀. Eh, eh. Gbogbo ala mọ̀ pé ní awuye Olúbàdàn, Bàbá Aládọjà, oríṣiríṣi ló ṣẹlẹ̀ o. Ah, orin tí Currency kọ. Anyway, ẹ jẹ́ n padà sórí fídíò tí mo fẹ́ sọ̀rọ̀ pa. Pásítọ̀ Adébáyọ̀ jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé ah, orin tí Currency ń kọ yẹn, wọ́n ní Olúwo ló ń bá wí. Gbogbo aládẹ mọ̀ pé gbogbo aláfọwọ́ sí orin tí Táyé Currency ń kọ, pórin ọ̀tẹ̀ níbi ìwúyè Olúbàdàn, kò ṣe kó rí bẹ́ẹ̀. Bàbá Pásítọ̀ Adébáyọ̀ wá láti jẹ́ ká máa mọ̀ sí pé Olúwo ló ń bá wí. Gbogbo alárántí ìgbà tó Olúwo lọ sí Canada, tó ń gba Canadian passport wọn, tó bẹ̀rẹ̀ sí ń jó tán ní ẹ, "This is the best passport in the world." Ẹ lè imagine, ẹ̀yin tán fi jọba nílùú kan, ẹ wá torí passport, ẹ wá lọ ń tẹ́ńbẹ́lẹ́ ìlú yín. Ṣé yẹn dá? Ṣó yẹ kí ọmọ ẹ̀yin tó fi jọba, ṣó yẹ kẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀? Ní Pásítọ̀ Adébáyọ̀ wá, wọ́n go against the act yẹn pé ah ah, irú àwọn ọba, irú ọba wo lélẹ̀? Ṣó yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni? Torí ẹ̀ ní Táyé Currency ṣe jáde ló kọrin pé wèrè la fi ń wo wèrè, pé ẹ wá, tẹ bá ní ẹ ní wèrè ni, àwa gan ní wèrè bí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi drop comment yín, ẹ like and share, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Pastor Adébáyọ̀.
Ọlọ́run ò kì í dúró sí àárín àwọn èèyàn lásán.
God will never stand in the midst of ordinary people.
Nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí.
Something normally happens to us in Yoruba land, very common, very common.
Ó common ni, nǹkan yẹn common. Ẹni tó bá ti níṣe láti máa ṣe rere, ẹ̀yin ènìyàn lásán máa ń fẹnu ń bà wọ́n jẹ́.
Anyone that is doing good, ordinary people, you like speaking ill of them.
Ẹnu yìí ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ènìyàn lásán mọ́ra yín, pé ènìyàn lásán mọ́ra yín o, ẹ mọ́ra yín.
You ordinary people, you know yourself that you're ordinary.
Tí ìran ènìyàn lásán bá dominate ibì kan, ire kan ò lè wù mẹ́.
If the generation of ordinary people would dominate some place, there is nothing good that can come out from that place.
Tí wọ́n bá fi ènìyàn lásán síwájú nǹkan kan, ọ̀, kò lè ṣàṣeyọrí.
If an ordinary people will lead a team as the team lead, nothing good will come out from it.
Kíní yẹn common ní ìran Yorùbá.
This is common among Yoruba people.
Ẹ wo ọba játijàti kan tẹ́ ẹ ní nílẹ̀ Yorùbá yìí, ọba wèrè, ọba olè, oníjìbìtì tó ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ mọ̀ pé ìran ènìyàn lásán ni.
Can't you look at that common king, that foolish king that you have in Yoruba land, collecting money from the Fulanis is an ordinary man.
Ó tún ní àwọn member èèyàn lásán.
And he has his own caucus that are ordinary people.
Mò ń dọ́gbọ́n wo, èmi àti àwọn bàbá, mò ń dọ́gbọ́n wo program Ọba Ládọjà lánàá.
I and our father were watching the coronation of King Ladoja yesterday.
Ah! Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu Ìbàdàn.
Words.
Praise the Lord.
They can speak. Hallelujah.
Ẹ jọ sá, ṣé ìbínú tí n bá sọ̀rọ̀ ẹ́? Olórin yẹn kọrin kan bẹ̀, orin tó dẹ̀ kọ yẹn, gbogbo èèyàn ló mọ̀ pé ọba burúkú yìí ló ń bá wí.
That the musicians that was invited sang a song, and everyone knew that indirectly he was talking to this foolish king.
Ah, mo gbógo fún Ìbàdàn. Ìbàdàn ò lápòtí aṣọ, ṣùgbọ́n lápòtí ọ̀rọ̀.
Ibadan has no balls of clothing, but they have box for words.
Ah, mo gbé ògo fún Ìbàdàn.
I praise the Ibadan people.
Ah, mo tún mm-mm, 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 mm-mm. Ìfàmì oróyàn ni wọ́n fi Ọlọ́run fi rán wọn ni.
When it comes to talking, they are very good, vibrant.
Praise the Lord.
Hallelujah.
Ọba yẹn ò lójú tì.
That king is shameless.
Kò ní ojú tì.
He's shameless.
Àwọn tó dẹ̀ yíká náà, wọn ò lójú tì.
Even those that are his caucus are also shameless.
Lójú tì.
He's shameless.
Tẹ́ ẹ bá ń wo career ẹ̀, ẹ ti rí i pé career èèyàn lásán ni.
If you look at his track record, you will see that he's an ordinary man.
Ẹni tó bá jẹ́ ẹni ògo,
A man that is a man of glory.
ò ní lọ sílùú onílùú
You will not go to another man's town
kó o máa hail ìwé ìrìnnà wọn.
And you'll be eulogizing.
See my own passport. Ìran èèyàn lásán.
He's an ordinary man from ordinary generation.
Ènìyàn lásán.
An ordinary man.
Ohun rere kì í jáde lẹ́nu wọn.
Nothing good will come out from their mouth.
Èrò búburú.
They are full of evil thoughts,
Èrò ìkà ni o.
wicked thoughts.
Bíi pé kí nǹkan rere bàjẹ́ báyìí lójú wọn.
It's as if good things in their presence should degenerate.
Ṣé rí àwọn èèyàn lásán, tẹ́ ẹ bá gbé nǹkan rere kalẹ̀ báyìí, wọ́n á fẹnu tẹ̀m̀bẹ̀lú ẹ̀.
You see, evil ordinary people, if you establish good thing, they will just useless that good thing you established.
Tẹ́ ẹ bá rẹ́ni tó fẹ́ máa ṣe nǹkan rere, wọ́n á ní "À, kí ni kí ló ń ṣe? Kí lẹ́nìkan ṣe tẹ́nìkan ò ṣe rí?"
You see-
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lòun gangan ṣe, kí ni?
If you see an ordinary man and someone wants to start something good, they will speak ill of that thing. Ask him, what has he done or has he succeeded in?
Lórí tó bá wá bí,
If you come here,
ó wá Ọlọ́run wá.
You've come here to see God, and someone is speaking, is saying things that are ordinary,
Ẹnìkan wá ń sọ̀rọ̀ asán. Ó wá ń tẹ́tí sí o ò lè rọ́lọ́run yẹn o.
and you are trying to listen to them, you can't see that God.
Tó rẹ́ni tó sọ àtiwọ́ tó tẹ́tí sí tó ń support ẹ̀, bẹ́ẹ̀ bá gbàdúrà ń bí, kò ní gbà.
And if you are part of that team that is saying things that are ordinary, your prayer cannot be answered.
Ṣẹ́ni téèyàn bá wà ń bí májẹ̀mú, kéèyàn máa ṣọ́ra.
If you are in a place of covenant, you need to be careful.
Ó wo ìgbé ayé àwọn èèyàn lásán, àdúrà wọn kì í gbà.
I look at the life of ordinary people, God does not answer their prayer.
Wọ́n ń lẹ́rìí rere.
They don't have good testimonies.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah o.
Hallelujah.
Ṣé ẹ róhun tí mò ń ṣe?
You see what I'm doing?
Mo ti ń ṣe é, kì í ṣe ní láti kékeré mi ni.
I've been doing it from my very tender age.
Ṣùgbọ́n torí pé mo rí oore ọ̀fẹ́ láti rí àwọn bàbá yìí bá rìn, láti rí bàbá Bájídé bá rìn, láti rí bàbá Ọbádáre, àti kékeré ni mo ti mọ bàbá Ọbádáre tí mo bá wọn rìn. Ṣé ẹ rí oore ọ̀fẹ́ yẹn, ó ń expand gan nínú ayé mi.
Because I received the grace to walk with these fathers of faith. And therefore, that grace is expanding in my life.
Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín.
Let me tell you a secret.
Tó o bá ní oko one plot,
If you have a farm of one plot
tẹ́nìkan wá wà tó wá ní oko 100 acres,
and someone has a plot, a farm of 100 acres,
sórí oní one plot yẹn, tó bá súnmọ́ ní 100 acres yẹn, á di 10 acres.
If the person that has one plot move closer to the person that has about 10 acres, his own too will increase.
Torí oore ọ̀fẹ́ ẹni tó súnmọ́ yẹn, àwọn ìṣesí rẹ̀ tó ń súnmọ́ yẹn á máa fún ẹ ní courage láti mú kí ọgbà àjàrà tiẹ̀ náà ṣe kí ni, kó expand.
Because the grace you'll be tapping from the person that has 10 acres will also encourage you for your own farm to increase.
Ṣùgbọ́n tó o bá lọ súnmọ́ ìwọ tó o ní 100 acres, tó o lọ súnmọ́ ní o ní one plot, wàá padà sí level ẹni tó ṣe kí ni, tó wà yẹn.
But if you have 100 acres and you're moving closer to someone that has one, you definitely come down.
Mo ní oore ọ̀fẹ́ láti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí lára àwọn bàbá yìí, bàbá yìí, bàbá yìí, lára bàbá tó wà lókè yìí. Mo ní oore ọ̀fẹ́ láti rìn pẹ̀lú bàbá Máyọ̀. Mo ní oore ọ̀fẹ́. Àwọn tẹ́mi rìn mọ́ lèmi ń tọ́ka sí yín, lèmi ń tọ́ka sí yín.
I received the grace to work with these fathers of faith, and I'm pointing to them.
Ìdí ni wípé ìpè wọn gbé nǹkan rere ṣe.
The reason is that their calling was able to establish and to do good things.
Ìpè wọn ó gbé nǹkan rere ṣe.
Their calling was able to do good things.
Mo àwa kan lọ́dún láwọn àkókò kan, mo kó ènìyàn bíi 10 jọ. Ìgbà tí mo súnmọ́ bàbá máa yọ̀, bàbá máa yọ̀, mo ní oore ọ̀fẹ́ láti máa bọ́ èèyàn 10 yẹn. Nígbà tí mo súnmọ́ wọn, mo súnmọ́ wọn, mo ní oore ọ̀fẹ́ láti máa bọ́ èèyàn 100.
When I moved with Baba Mayo, then I was feeding 10 people, but by His grace, it increased to 100.
Èmi ò ń súnmọ́ ẹni wòlíì tí ò bá ti kún fún agbára tàbí ìjìnlẹ̀ Ọlọ́run. Ah, rárá, ẹ lè rí mi lọ́dọ̀ wọn.
I don't move close to prophet that is not filled with power or the mystery of God.
Ìdí ni wípé kí májẹ̀mú tiwọn yẹn kó lè expand májẹ̀mú ti Ọlọ́run nínú ayé mi.
The reason is that so that their own covenant can increase the covenant of God in my life.
Ṣé ẹ rí secret mo ṣe ń sọ ni? Kò sẹ́ni tó mọ̀.
I'm just telling you this secret. No one knows this secret.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Kí èrò lọ bí ilẹ̀ bí ẹní.
No matter the crowd,
Ọjọ́ tí bàbá Oyèlámì ń sọ̀rọ̀ ní Power House Odò Ọwá.
The day our father Elami was talking at Power Odowa,
Tọ́láwọn ọmọ ọmọ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ Ọbádáre tó fi ń bọ́yàn.
he was intentionally collecting the key that Obadare used in feeding people from him.
Bàbá pé bàbá sọ̀rọ̀ yẹn, wọ́n wá pèdè àdúrà, kò yí àwọn èèyàn.
He made that statement and he released the language of prayer, but people do not understand.
Wọ́n láwọn lọ sí pàdé, wọ́n ń ṣèpàdé yẹn báyìí, conference ni, pé Ọbádáre wá bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ Ọlọ́run tó ń lọ bíi millions, òun ló so oúnjẹ, ló ṣe everything. Ah, afọ́jú lásán lásán, òun Òyèlámì, òun lajú lẹ̀ báyìí, àwọn dẹ̀ ń jọ oúnjẹ afọ́jú. Ọlọ́run, kí ló ti rí?
Now they went for a pastor's conference that they had millions of people there, and someone with no eyes was feeding them. God, why? How come?
Òun gba mic báyìí, òun sọ fún Ọbádáre, mo gba kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ ẹ̀ lónìí.
And when he collected the mic, he announced that he collected that key from him today.
Bàbá sọ̀rọ̀ yẹn tán.
When he made that statement,
Nígbà tá à ń gbàdúrà, mo sì di aṣọ bàbá mú báyìí.
and when we were praying, I held on to Baba's clothes.
Kò sórí òkè tí mò ń dé tí mi kì í bọ́yàn.
There's no mountain I'll go that I don't feed people.
Láti ìgbà yẹn, iná mi láti bọ́ èèyàn 1 million, 2 million.
Since then, it does not take cost me anything to feed 1 million or 2 million people.
Ká gun orí òkè kan kówó má sí, owó máa jáde ṣá.
If you get to a mountain and there's no money, money will come.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn èèyàn tún máa wá jókòó tì wá ní láti bá wa jẹun pọ̀. Mo parọ́ sà? Ẹ́ Wọ́n Gbogbo orí òkè.
People will come and sit with us to eat with us. All mountain will pound yam.
Ẹgbẹ́ mi ṣe ga tó yẹn.
As high as Ekpemi is,
Tẹ́mi bá wà bẹ̀, bó o bá débẹ̀, wàá jẹ yẹn.
If I'm there, if you get there, you are going to eat pounded yam.
Ìdí ni wípé
The reason is that
èmi náà mo fi májẹ̀mú mi wọnú àwọn májẹ̀mú kan.
I launched my own covenant into some covenants.
Praise the Lord.
Hallelujah.
Jẹ́ n sọ tọrọ kan fún ẹ.
Let me tell you one truth.
Béèyàn bá jẹ́ olórí burúkú,
If someone is an unfortunate person,
ó tún wá lọ lọ́rẹ̀ẹ́ orí burúkú.
You now also have friends that are unfortunate.
Torí ọ̀rẹ́ orí burúkú tẹ́jọ́ ń ranra yín lọ́wọ́ ẹ̀ jọ sórí gbé ni.
You see, those unfortunate friends, you just all be doing things that are unfortunate.
Ohun tó o mọ̀ nìyẹn.
That's the secret that you don't know.
Ènìyàn lásán kì í ní láárí.
Ordinary people can never do well.
Ọlọ́run gan ò fẹ́ kóun gan gbé láàrin àwọn èèyàn lásán.
God does not even want to live among ordinary people.
Ọlọ́run gangan fún ara Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ọlọ́run ò fẹ́.
God does not want that.
Mo ń ran tọkọ-tìyàwó kan lọ́wọ́. Mr. Ọlọ́runfẹ́mi mọ, Mr. Olúwafẹ́mi mọ àwọn ìdílé yẹn ní Ògùdù. Wọ́n mọ̀ wọn, èèyàn burúkú ni wọ́n, but èèyàn burúkú yẹn, àwọn tenant ẹ̀, àwọn tenant ń gbénu ilé yẹn, àwọn ènìyàn rere méjì, tọkọtìyàwó, èèyàn rere méjì, wọ́n fẹ́ yàn re, but ilé yẹn há wọn mọ́. Ogun inú ilé yẹn ó há wọn mọ́ gàgà.
I was helping a couple, they wanted to do good, but the battle of that house has trapped them.
Jẹ́rẹ́ yẹn èèyàn lásán, ẹ lọ yọra yín.
You see, you ordinary people, go and deliver yourself.
Ẹ lọ yọra yín o, tọ́ mò ń sọ fún yín o.
Remove yourself wherever you've been trapped.
Ẹ bẹ̀ Ọlọ́run pé mi ò fẹ́ ipò òfo.
Tell God that I don't want an empty position.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ lọ yọra yín sẹ́, aláìsàn ni.
Go and remove yourself wherever you are trapped. That sickness.
Kí ayé èèyàn má nire, àìsàn ni.
For someone's life not to have goodness is sickness.
Àìsàn. Ẹ dìde dúró.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.